Yeah, good day everybody watching us all over the world. This is Face TV Africa. Kò sí nǹkan tá a fẹ́ sọ lénìí tí kò ń ṣe ọ̀rọ̀ politics la máa sọ àti insecurity. Firstly, we all know that Olóyè Sunday Igboho has been trying his possible best to bring out the children from that forest. And another development tó tún ṣẹlẹ̀ òun ni pé Honourable Tunji Ojo, that is the interior minister, wọ́n release video kan bó ṣe arrest àwọn commander àwọn Boko Haram àti àwọn ISWAP, seven at the airport. I think it was in Kaduna, Katsina or Kaduna, but let us hear from him direct. So tí n bá dé, màá wá sọ opinion mi lórí fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Said something on the floor of the Senate that some people went on pilgrimage, some terrorists and etc. That how did they cross our borders? Because what we inherited was a fractured system. But I'm happy to tell you that even last week, Thursday, seven of the known commanders of Boko Haram and ISWAP, at the point of coming back, were arrested in Katsina at the airport and were handed over to the DSS. And this is only possible because NIMC's ID is already connected with the immigration database and is already speaking to even the I-247, Interpol I-247. And we have been able to automate this. And with the new IOC that the Ministry of Interior has built, which is the first time in the history of Nigeria that we'll be having an integrated operating center managing our internal security processes. All our maritime and our air border system has been fully controlled. And that was evident last week. They thought it was business as usual when they will leave and come back, but they were picked right there and handed over to the DSS on Thursday. We had to airlift them to Abuja on Saturday and handed them. They're in custody as we speak. So nobody can come through. The land border, which is still a bit porous, we're already working on that. And with this new act, it has given us the necessary powers. It has given us the necessary tools to be able to do things. As they always say, there's no right way of doing what is illegal. If the law is not with you, no matter how good it is, it is bad. So with this new act now, we have what it takes to be able to integrate all this system and to be able to protect ourselves better.
Ṣe ẹ má yẹ ká tanra wa, President Tinubu really try gan, because everybody ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní last 8 years, or let me say last 8 years, because of everybody mọ̀ wípé àwọn Fúlàní yìí wọ́n ní free movement during Buhari time, no doubt about it. Wọ́n ní free movement, and èmi believe pé gbogbo nǹkan táwa èèyàn need is just because I need the one leader tó lè restructure gbogbo ẹ̀. The only thing tèmi kàn rí pé Tinubu tó lack díẹ̀ òun lọ̀rọ̀ insecurity yìí, but I will not blame him too much because he's not the one that created the problem, but I believe that he's solving it now. Ẹ wo fídíò tí Ọlábùnmi Túnjí Òjó tó ṣe. It's just because they've restructured that our airport. Wọ́n ti make sure pé wọ́n ti technology ti wà tó monitor so many things, and that's the reason why lè ṣe rí pé nígbà táwọn ènìyàn ń bọ̀, wọ́n rí wọn mú. But the message is this, my own opinion is, the point is this: ṣé ó dìgbà tí àwọn ènìyàn bá di terrorist tán lẹ tó lè fẹ́ máa mú wọn, lẹ tó lè máa fún wọn ní judgement pẹ̀lú statement tí wọ́n sọ? It's not the time. Kò ń ṣègbà tó bá di terrorist tán. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń di terrorist yìí, wọ́n ti make hard statements. Federal government and state government refuse to call them to order. A ní àáfàá nílẹ̀ Yorùbá tó ń sọ wípé wọ́n lè kọ́ àwọn ọmọ bó ṣe ń yìnbọn, kọ́ ló máa kọ́ àwọn ọmọ ilé kéwú. Ẹ̀yin àáfàá, ẹ lọ máa kọ́ àwọn ọmọ ilé kéwú bó ṣe ń yìnbọn. Owó àáfàá tó bá ti wà harsh by, tó ti dàbí pé kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ bí ogun bí ogun, èmi believe pé they supposed to call him to order, and that is why lẹ ṣe rí pé majority àwọn tí wọ́n head àwọn ẹni, they are Muslim. Eléyìí ṣe wípé wọ́n ń try láti connect ẹ̀ mọ́ religion, but everybody mọ nǹkan tó ń kọ̀ sí ẹ̀. Everybody mọ nǹkan tó ń kọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. It's because of their belief, it's because of their doctrine. They believe in particular doctrine. Àjẹmọ́ wọn tó believe nínú particular doctrine yẹn nílẹ̀ Yorùbá yìí.
Aṣáà rí ìmáàmù kan nílẹ̀ Yorùbá yìí tó ń sọ wípé ìgbà tí Sheikh Abibulai tó lóun ò ní tẹ̀lé Saudi, ó lẹ́ni tó bá ti tẹ̀lé Emir of Sokoto, àbí kí ló ń pè, Sultan of Sokoto, pé ìwé àwọn ní kí wọ́n pa. Nígbà tí wọ́n ń sọ fún àwọn follower ẹ̀ bẹ́ẹ̀, ṣé tó bá ríru máa yẹn, ṣé wọn ò ní ṣe léṣe? Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. And I believe that government need to regulate religion, not only Islam alone, both Christian and Muslim. They suppose láti wá body kan tó máa regulate ẹ̀, tó máa lè máa monitor àwọn àfà àbọ̀ àwọn pastor tó máa ń sọ ìsọkúsọ báyìí, because we have many in Yoruba land, we have many. So government ò ní láti dúró káwọn ènìyàn di terrorist tán. Ẹ imagine seven. Tó bá kí n ṣe wípé wọ́n ti restructure airport wa ló ṣe dàbí pé wọ́n ráyè mú wọn. But in the first place, I was wonder níbo ló gbà kọjá. But anyway, thank God, nígbà tó ń bọ̀, wọ́n ní wọ́n arrest. But government, we want to ask, kí ló ṣe dé tí ẹ̀ tí interrogate Gumi látijọ́ yìí? I'm not saying you should arrest him. Interrogate this man, because ìbá ní kí wọ́n arrest ẹ̀, mo wà bias, because kò sí nǹkan tí Gumi ṣe tí Peter Obi ò ṣe. Peter Obi ń support IPOB pẹ̀lú bó ṣe pààyàn tó. Gumi ń support àwọn Boko Haram àti bandits pé kó pardon wọn. So the same thing ni, but they supposed to interrogate him. They supposed to interrogate Gumi. Wọ́n ṣáà deport Gumi, wọ́n lè padà pé kò lè wọ Mecca. Why tí government ò ṣe sọ wípé kí, why gbogbo reason why tí wọ́n ṣe ní pé kó wá wọlé, why tí wọ́n ṣe fi yẹn interrogate ẹ̀? Ṣẹlẹ̀ máa ẹ̀ka tọ́ra wa, government pẹ̀lú àwọn tó ń wà bias, because government máa ń wo gbogbo nǹkan pẹ̀lú politics. Wọ́n dẹ̀ máa ń fi àwọn a lot of things play politics. Situation tá a bára wa ní country yìí is because government wa, wọ́n believe pé a lè play gbogbo ẹ̀ pẹ̀lú politics, and it's wrong. Ó máa padà affect wa, ló padà wá affect wa báyìí. To me, President Tinubu is trying his possible best, but we want him to try more, because ẹ má yẹ ká tanra wa, àwọn ẹni yìí ti wọlé. I watch one video, ibẹ̀ ni mo ti mọ̀ pé they are trying their possible best to curb these people. Ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn. Ẹ rí fídíò yẹn níbi tí àwọn bandits tí wọ́n ti ń ti ọ̀kadà, kò sí resources fún wọn mọ́. Òun ni mo wò yìí. Kò sí fuel, kò sí petrol, kò sí anything fún wọn, and this is the way tó lè fi win àwọn terrorists, àwọn bandits yìí. Àwọn wo ló ń fún wọn ní fuel? Àwọn wo ló ń gbé lọ fún wọn? Because I could remember in Katsina, ní Katsina, Katsina governor, àbí I think it's Katsina or Zamfara, ó dìde sọ ni, ó ní wọn ò gbọ́dọ̀ ta epo fún keg, wọn ò gbọ́dọ̀ ta epo fọ́kadà. Wọ́n ban there for now, wọ́n ban there for now. So a lot of government ti ń take hard action. Òun lẹ ṣe rí wọn tí wọ́n ń ti ọ̀kadà kiri. So kudos to President Tinubu, but fún nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, it's still on you. I'm not just going to give you put I'm not going to put the blame on you 100%. I will give you maybe 30% blame, but I will give Seyi Makinde 70%. We called all Southwest governor, ẹ secure àwọn border yín. Land wa wà porous, very porous. Anybody can come in, can come out. Wọn ò ní mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, and that is reason why tẹ ṣe rí pé wọ́n ráyè wọlé, wọ́n ráyè jáde láti take àwọn action yẹn. But everybody mọ̀ wípé àwọn kan wà tó máa support wọn. A ṣáà rí fídíò tí wọ́n yìí mú jáde pé àwọn pastor àtàwọn team bí tó ti gbà bọ́n, tó ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti arrest wọn. So to me, I believe that Governor Tinubu, President Tinubu and Honorable Tunji Ojo, they are really trying. No doubt about it. They are trying, because for them to arrest seven of seven terrorist commander is a lot of work, and we have to commend them.
We have to commend them, torí a máa ń jáde, a máa ń sọ̀rọ̀ against wọn, a máa sọ̀rọ̀ against government. Tó bá ṣe dáadáa, yẹ ká sọ. But now, ẹ jẹ́ ká wá sí ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Ṣé ẹ rí, ẹ má yẹ ká tanra wa. Èmi believe pé this is the high time tí àwọn South West governor tó ní láti help Olóyè Sunday Igboho financially. This man need a lot of resources. Nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn. He need a lot of resources. Àǹtí ẹ̀yin governor àti ẹ̀yin ọba tẹ mọ̀ wípé ẹ mọ àwọn èèyàn tó jẹ́ philanthropist, though àwọn èèyàn tó wá tó jẹ́ philanthropist, wọ́n máa ń fi philanthropist bójú ni. Ẹni bí ni most of them. Wọ́n lè má fẹ́ help because ó possible kan máa jẹ nídìí gbogbo ìbàjẹ́ yìí. But I need láti make sure pé I help Olóyè Sunday Igboho. Ó wà very important because that man is risking his life, is risking his life. Tí wọ́n bá lè support Olóyè Sunday Igboho, I'm 100% sure pé kíní yìí máa reduce drastically ní South West. Then kí àwọn gómìnà ní South West kọ́ caution àwọn àfáà tí wọ́n ń sọ̀sọ̀kúsọ, tí wọ́n believe pé wọ́n lè sọ anything. Tó bá believe doctrine yẹn, tó bá ti rí pé doctrine yẹn máa affect citizen, ẹ stop ẹ. Tó bá yẹ ti stop, tẹ bá ti fún warning, tẹ ti fún ní question, tẹ ti invite ẹ fún question, tó stop ẹ, ẹ jail ẹ immediately. Orí wọn ló ń di terrorist. Wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n máa sọ̀sọ́kúsọ torí ẹ̀sìn. There are so many nílẹ̀ Yorùbá tó yẹ pé ìsọkúsọ ló máa sọ, wọ́n máa sọ̀rọ̀ bí ogun bí ogun ni. We have freedom of religion in Southwest, even in Nigeria láti ní freedom of religion. Kò ń ṣe Islam nìkan, kò ń ṣe Christianity nìkan, kò jẹ́ ń ṣe ìṣẹ̀ṣe. Gbogbo apáta la ní la free láti ṣe any religion tá a fẹ́ ṣe. So ẹnìkan ò lè máa sọ fún ẹnìkan pé kíníkan kíníkan. And Sharia can never stay in Yoruba land. We don't want it because cause ó ń cause war ní south, ní north ni, because kò benefit wọn ní north. No, Sharia will benefit anybody ní north, and that is why we need it. We don't need it in Southwest. We need education. Gbogbo àwọn tẹ̀rí tí wọ́n ń pèpè fún Sharia, go and watch them very well. Lọ listen sáwọn ọ̀rọ̀ tó ń sọ. So tá a bá fẹ́ stop pé ká make sure pé a reduce àwọn Boko Haram, àwọn bandits yìí, the best way ni pé àwọn àáfàá tó bá ti ń sọ ìsọkúsọ, tó bá ti ń sọ̀rọ̀ bí ogun bí ogun, kí gbogbo àwọn gómìnà kan máa stop wọn. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.